Ọkọ̀ ojú irin ìpínlẹ̀ Èkó yóò bẹ̀rẹ̀ iṣẹ́, èyí làwọn èèwọ̀ tó wà fún ẹni tó bá fẹ́ wọ̀ ọ́. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìlú tí kò sófin, ẹ̀ṣẹ̀ kò sí níbẹ̀ rárá. Èyí ló mú kíjọba ìpínlẹ̀ Èkó laago ìkìlọ̀ lórí ohun tí wọn kò nífẹ̀ẹ́ sí láti ọ̀dọ̀ àwọn aráàlú tí wọn yóò máa wọ ọkọ̀ reluwé tí àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lọ́jọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, èyí tí wọ́n ń pè ní Blue Line Rail. Lára ohun tí wọ́n láwọn kò nífẹ̀ẹ́ sí láti ọ̀dọ̀ àwọn aráàlú tí wọn yóò máa wọ ọkọ̀ ojú irin náà ni kí wọ́n máa jẹun tàbí mu ohun mímu nínú ọkọ̀ ojú irin yìí. Bákan náà ni wọ́n sọ pé kò sáàyè fáwọn ọlọ́jà rárá láti máa ṣe ìpolówó ọjà wọn nínú ọkọ̀ ojú irin náà. Wọ́n ní onírúurú kámẹ́rà kéékèèké ló wà nínú àwọn ọkọ̀ ojú irin wọ̀nyí táwọn yóò sì fa ẹni tó bá jẹ̀bi lé àwọn agbófinró lọ́wọ́ kí wọ́n lè bá a ṣẹjọ́ lórí ohun tó ṣe. Ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nílùú Èkó, Lagos Metropolitan Area Transport Authority, LAMATA, abilékọ Abímbọ́lá Akínájò ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ibùdókọ̀ Marina nípínlẹ̀ Èkó. Ó ní ọkọ̀ reluwé ọ̀hún máa gbéra nílùú Marina tí yóò sì gúnlẹ̀ sí Mile 2. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló máa kọ́kọ́ ṣàmúlò ọkọ̀ ojú irin ọ̀hún. Ó máa gbéra láti ibùdókọ̀ Marina lọ́jọ́ ajé Monde ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí ní nǹkan bíi aago 9 àárọ̀. Lẹ́yìn èyí ni àwọn aráàlú máa bẹ̀rẹ̀ sí lo ọkọ̀ ojú irin ọ̀hún. Lílọ bíbọ̀ ọkọ̀ ojú irin yìí yóò wáyé lẹ́ẹ̀mejìlá lójúmọ́ fún nǹkan bíi ọ̀sẹ̀ 2 péré, kò sì ní pẹ́ rárá tá a fi máa sọ lílọ bíbọ̀ rẹ̀ di 96 lójúmọ́. Aláròyé gbọ́ pé ó kéré tán ọkọ̀ ojú irin ọ̀hún yóò máa kó èrò tó tó ẹgbẹ̀rún lọ́nà márùndínláàádọ́sàn-án 175,000 lójúmọ́ kan. Síwájú sí i, abilékọ Akínájò ní ó yẹ kí ọkọ̀ ojú irin ọ̀hún ti bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan táwọn kò lérò ló fa ìdíwọ́ ọ̀hún. Gbogbo ohun tó yẹ pátá láti ṣètò rẹ̀ kalẹ̀ báyìí. Kò ní ju ọ̀sẹ̀ 4 lẹ́yìn tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ la máa ṣàfikún bí ọkọ̀ náà ṣe máa máa ṣiṣẹ́ sí láàrin ìlú. Mú rọ àwọn aráàlú gbogbo pé kí wọ́n má ṣe gbìyànjú láti sọdá ojú irin náà rárá nítorí pé ó léwu gidigidi. Ó ní náírà 750 750 ní owó táwọn aráàlú yóò máa san láti ibùdókọ̀ Marina sí Mile 2, 500 náírà ni wọn yóò máa san láti Marina sí National Theatre, nígbà tí wọn yóò máa san 400 400 náírà láti Marina sí Orílẹ̀ Ìgànmú. Bákan náà ló fi dá àwọn ará Èkó lójú pé kí ọdún yìí tó parí, àwọn máa sọ ìfilọ́lẹ̀ ọkọ̀ ojú irin tí wọ́n ń pè ní Red Line Rail tá a sì máa ṣiṣẹ́ káàkiri àárín ìlú Èkó lọ́lẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.